Ìbà rẹ o ọba tó láyé, ìbà rẹ o ọba tó ní ọ̀run. Akọ́dá aṣẹ̀dá, olórúkọ ńlá, ọba tó jókòó lórí òbírí ayé, ẹ̀rù jẹ̀jẹ̀ ń jẹjẹ létí òkun pupa. Ó lànà níbi tí kò sí ọ̀nà, ó mú mi jáde nínú àpáta. Mo ti rí ọba ńlá, ọba tó ń fọba jẹ. Mo ti rí ọba ńlá, ọba dàgbà má pààrọ̀ òye. Mo ti rí ọba ńlá, ọba tó gbó gbógbó tó kọjá ọjọ́. Bàbá mi ló ṣègbè ìtàn, tó bá jẹ́ tògùn ni òun la rógùn dòbùdó, òun la rógùn dádé, òun la rógùn màmá sá. Tó bá jẹ́ ti ìjìjì lógun lẹ́ṣin, ọlá ńlá ni bàbá mi wọ̀ láṣọ. Kábíyèsí alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, alágbàládé òre. Ọba mi lọba tó sọ̀rọ̀ tó ń rẹ̀ dàbí àrá ńlá. Ọba mi lọba tó sọ̀rọ̀ tó ń rẹ̀ dàbí ìró ọ̀pọ̀ omi. Àkìkìtán olórúkọ ńlá, àkìkìtán olórúkọ rẹpẹtẹ. Ọba tí mo kì délé tí mo bá nílé. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì, Ọlọ́run Jákọ́bù o, Ọlọ́run ọmọlára tó ṣiṣẹ́ ìyanu ní KJI lọ́wọ́lọ́wọ́. Kábíyèsí àdánilọ́lá, àfọlábòrà, jìgbìnì jìgbìnì nínú ọlá ńlá. Ọba mi tá fẹ́fẹ́ àti ìjì ń gbóhùn rẹ̀, òun ló lóore mi. I bless the name of the Lord. I worship God. I adore His holy name for the privilege given unto me to be among the KJI. I adore His name. He's so worthy. I bless His name. I've witnessed His wonderful hand in my life. I pray the Lord will continue to do His wonder in the life of everybody, everyone here in the mighty name of Jesus. Up KJ high, forward ever, backward never.